A máa kọ́lé.
Ìyá ìyá dákun
wálẹ̀ o. Àlùjọ́njọ́ kíríjọ́, àlùjọ́njọ́ kíríjọ́, àlùjọ́njọ́ kíríjọ́. Lórí ilẹ̀ yìí o, a ò lè sá lọ fẹ́ni kankan nílẹ̀ yìí o. Ibi tó bá gbà la máa gbà láti bẹ̀ lọ. Wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè. Irun ẹ̀ ló máa ya wèrè. First born yín máa ya wèrè, second born yín máa ya wèrè, third born yín máa ya wèrè, last born yín máa wọjà lójijì. Kí ló dé? Màá ṣe máa bèrè àṣẹ lọ́wọ́ ẹ̀.
Sí the highest. Kí ni mo mọ iye tó yá lọ́wọ́ mi gbà tó kọ́lé?
Owó ni mo yá lọ́wọ́ ẹ̀? Owó ni mo yá lọ́wọ́ ẹ̀?
Aláìní tìjú.
Mo yá lọ́wọ́ ẹ̀ àbò fún mi, àbọ̀ dẹ̀ ni ẹ̀.
Ah, ṣé ń gbọ́, Mo fún ẹ, mo yá
Mo yá lọ́wọ́ ẹ̀ àbò fún mi. Èlò èlò nínú èlò, èlò nínú èlò? 2 million ló 2 million ló ń sọ jáde. So 2 million ni mo fi kọ́lé eléyìí.
Ṣé mi ò fún ẹ ní? Ṣé mo fún ẹ ní nígbà tó ń sè
Ó ṣe wá ń parọ́ pé ó yá mi. Bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ òun jọ.
Olórí burúkú.
Ọ̀dẹ̀ olórí burúkú ọmọ. Tí ó bá tẹ́ lórí jáde kúrò nílé mi.
Ṣé kidnap nílé yìí?
No, mo rò bóun ló napi ni.
Olùsí.
Napi ni mo rò bóun dé.
Ó nílà káyè, ó ṣe máa rò pé mò ń lo napi. Nígbà tó yẹ pé mo máa gbá wo ó tẹ́lẹ̀ mọ́ mi lọ́wọ́ nù o.
Ó dà ń kó ní ẹ̀ dàrú. Ó dà ń kó ní ẹ̀ dàrú torí mo ti dákẹ́ fún ẹ láti jọ yìí. Ó rò bó ní mi pé wo wọ́n ló máa lọ bínú kú tí máa tẹ̀jẹ̀ fún ẹsẹ̀. Wàá bínú kú because o máa jí beast inú mi sìn. O ti jí beast inú mi, o máa bínú kú ni.
O máa jí láyọ̀ ọ̀nù mi sìn. Láyọ̀ ọ̀nù mi máa Bẹ́ẹ̀ ni mo sọ Jí.
Máa jí láyọ̀ nù tí a bí. Máa jí láyọ̀ nù tí a bí.
Showing now on Premium TV.
Adekaz